That's why they see with the God.
Ẹ lọ tó ní àtẹ̀yìn lẹ́yìn ọjà yìí ẹ kó gbogbo yín wá.
Ẹ tó ṣé wọ́n gbà lọ́wọ́ yín ni? Wọ́n ti gbà lọ́wọ́ yín. Ẹ má wọrí wọ́n bá yín bẹ̀rẹ̀.
Oya, mama, where that woman sef?
Orí pọ́tọ́.
Ojúmọ́ kọjá ni wọ́n ti ń bọ̀.
Tẹ́ ẹ bá pé 10 wọn ò ní fún yín o. Tọ́.
Wọn ò ní gbọ́n.
Láì mẹ́ta tí wọ́n bá ti dá adarí bẹ̀rẹ̀. Láì kan ni wọ́n ń gba adarí lọ́wọ́ wọn láì mẹ́ta yòókù. No.
Sọ bá bẹ̀rẹ̀ ká ní ìṣòro Pọ́blẹ́mù ta ní nìyẹn.
Ṣé níbẹ̀ Eré látẹ̀yìn láti mú wá fún wọn síwájú.
Ó dèbò yìí ni. Ṣé mo ti lẹ́nu géètì?
Ṣùgbọ́n tí bí ìyàtọ̀ o, ẹ lọ lò wọ́n o, tí bí ìyàtọ̀ ṣùgbọ́n kódà wọn ìdààmú rárá ọlọ́ ẹ wá lọ ọlọ́ àwa la sẹ́tù. Mr. Akin ló ní ká tó wọ̀n. Ẹ̀yẹ́ ẹ̀ wá lọ fojú ara yín. Mr. Akin, Mr. Ebe. Àwọn tó wà bẹ́ẹ̀ ẹ̀ wọ́n sọ wọ́n ti wà ní.
Ìwọ ló lè sọ bẹ́ẹ̀.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. It happened at Ikolaba residence of the indefatigable and philanthropist Ààrẹ Mùsùlùmí of Yoruba, Edo, of Yoruba land, Edo and Delta State. Ààrẹ Alhaji Chief Dahoud Makanjuola Akinola Gigama. These are the people, the privileged people who came in millions to come and collect their Ramadan rice from Ààrẹ Mùsùlùmí of Yoruba land. May God Almighty continue to bless our Ààrẹ. May God Almighty continue to be with our Ààrẹ. May God Almighty continue to give Ààrẹ a long life in good health and wealth. Amen. Ààrẹ, Jazakumullah khairan.